Àdàbà iyọ̀ dùn wọ́lá. Àṣekú ló ń bọ́mọ rìn táwọn ò fúnra. Ẹni tá ó múlẹ̀ tí tó tún ṣe ní kórí oko wáyọ̀ láwa wọn. Ìfi nínú náà. Ẹni finú èèyàn ó ti jẹ́wọ́. Torí pé bínú bá ṣe ṣíbí igbá, àbá ṣíkùn ẹni, àbá ṣíkùn gbogbo ènìyàn. Iye ibi ibi ń gbẹ́nu ọmọ ènìyàn. Gbà mí o, gbà mí o. Àkóbá àdábá kó má yà lè rìn. Ọ̀tọ̀ níbi tá a fọ̀rọ̀ sí.
Superintendent Muyiwa Williams is wanted for the murder of Officer Babajide Aribisala, and he should be considered armed and dangerous. Thank you.
Lies! All lies!
Hello?
Ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́. Ẹni a sọ̀rọ̀ fún, ọba jẹ́ ó gbà. Àwí ìgbọ́, àfọ̀gbà ló mú ní tìka àbámọ̀ bẹnu.
Fèyíṣará Bankole.
Èmi náà ni. Èmi ni. Wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Múyìwá, mo ní kó jáwọ́ lápọ̀n tí ó yọ, kó gbómi lákaná. Mo ní kó jáwọ́ nínú case yẹn. Ó ló dìgbà tó bá túṣu désàlẹ̀ kòkò. Kí ló wá bá bọ̀ ọbẹ̀ báyìí?
This is not over. I promise you.
I will get you and your son. No matter the cost.
You're a wanted man, my friend. Ta ló máa gbà ẹ́ gbọ́? Private investigation tó ṣe, ta ló fẹ́ gbà ẹ́ gbọ́? Múyìwá, I will advise you. Go into hiding. Into hide. Múyìwá, hide.
Oró ń gbénu wọn o. Ìkà ń gbénu wọn o. Iṣẹ́ ibi ni wọ́n ṣe o. Ẹ ṣọ́ra fún wọn o.
Má ṣe o. Tó bá jẹ́ wípé wọ́n ti gbọ́ràn sí wèrè yìí lẹ́nu, wọn ò ní bára wọn ní situation tó wà yìí. Báwo wá ni daddy ṣe fẹ́ mú ẹni tó pa mí àti ìyá ẹ̀ báyìí?
Agbára tí ṣàn kò lè wẹ̀yìn mọ́ o. Afẹ́fẹ́ ń fẹ́ lẹ̀lẹ̀, igi oko ń mú jọjọ.
Ah, Fọláṣadé, Fọláṣadé.
Sister.
Wá wo nǹkan tí mo rí lórí íńtánẹ́ẹ̀tì sí.
Kí ló ṣẹlẹ̀? Kí nìkan náà?
Wo nǹkan tí mo rí lórí íńtánẹ́ẹ̀tì sí.
Ah, kò possible, sister.
Kò pọ̀ kí ni?
Ah, no.
Táwọn ọlọ́pàá wa ń parọ́ ni.
Akílẹ̀ try láti sọ pé àwọn ọlọ́pàá ń parọ́. Àṣé ẹ̀gbẹ́rí mi jẹ́ ni.
Ẹ̀rí pé kí
Ẹ fẹ́ sọ fún mi pé ẹ̀ mọ̀ wá mú ìwá.
Mi sọ pé mi mọ̀ wá mú ìwá.
Àǹtí mi, ẹ ká ẹ̀ náà. Ẹ ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, àǹtí, ẹ kúrò lórí ẹ̀ náà. Kí lẹ̀ try láti bá mi sọ?
Yá ṣáà ní sùúrù o, ní sùúrù, jẹ́ kí n sọ tẹnu mi. Bí àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn ti affect ṣé ọmọ ni.
Ah, mo dáràn lẹ́nu ẹ̀gbọ́n tèmi. Nǹkan ti affect ọkọ mi.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tẹ́ ẹ̀ try láti sọ pé mú ìwà ti yín lórí. Ó ti affect ẹ̀ psychologically. Ó wá pààyàn. Ah, bá mi, àǹtí mi ò pẹ̀lú mi jẹ́ mú ìwà ọkọ mi ò lè pààyàn. Kò possible.
Ó pọ̀.
Láì, àǹtí mi, kò possible. Ah, tó bá sọ̀rọ̀ eléyìí ta, ẹ̀yin náà máa sọ pé kó àpàyàn lọ́kọ mi.
Ẹ máa wá máa ní bóyá by mistake.
Mú ìwà ò lè pààyàn, ẹ stop ẹ̀. Ah, ó lè pààyàn jáde, kò possible.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Bí àwọn nǹkan tó ṣẹlẹ̀ yóò fi affect ẹ̀, ṣé wọ́n gbọ́ mọ̀ ni? Ó pọ̀ dáadáa.
Ipa, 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 ipa ooo, ipa. Ipa ò rajà, ipa ò tajà.
Òrìṣà bó ò lè gbè mí, ṣe mí bó ti bá mi. Òrìṣà bó ò lè gbè mí, ṣe mí bó ti bá mi.
Ẹ fi ipá mẹ́ṣin dòdò, ẹ ò lè fipá fún lómi mu. Ẹ fi ipá mẹ́ṣin dòdò, ẹ ò lè fipá fún lómi mu rárá. Ẹ fi ipá mẹ́ṣin dòdò,
ẹ ò lè fipá fún lómi mu.
That's his truck. He's in room 7.
All you need, go, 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 room 7. Now!
Ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ̀bẹ bù ú. Ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ̀bẹ bù ú. Ọ̀rọ̀ tó bá sọnù òwe la ó fi wá. A ò ríru èyí rí àfi ń dẹ́rù bọ́ lọ́wọ́ ni.
Yes, yes, yes.
Bọ́tìrì rẹ̀ bọ́tìrì, bọ́tìrì rẹ̀ bọ́tìrì, bọ́tìrì nẹ̀wí. Bọ́tìrì rẹ̀ bọ́tìrì, bọ́tìrì rẹ̀ bọ́tìrì, bọ́tìrì nẹ̀sọ́. Ọ̀rọ̀ ọ̀rọ̀ òṣàbò lè gbèmí, ṣe mí bó ti bá mi. Òṣàbò lè gbèmí, ṣe mí bó ti bá mi. Àwúlẹ̀lẹ̀. Ipa, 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 ooo, ipa.
What?
Báwo mo ṣe fẹ́ ṣọ̀rọ̀ ara mi báyìí? Níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Ayé òkùnkùn la mi gbé. Ayé, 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 ayé àkàmọ́ra. Ẹ̀dọ́ ọmọ ẹ̀yẹ lóró.
Big celebration.
All right. Okay. Ooh. Let's do this. Let's do this. Honestly. All right, Mom. All right. That's fine.
Woo. Olúwọlé.
Yes, Mom.
Cheers to our untouchable status.
And to mother's brilliant mind.
You can say that again.
It's a good brand.
Nice.
Honestly.
Olúwọlé.
Yes, Mom.
Ṣorí Múyìwá bó ṣe wà yẹn.
Okay.
He will be on the run for the rest of his life. At least kò ní rójú ráyè ọ̀rẹ́ mi àti ẹ rárá.
Actually, Mom, mo tiẹ̀ fẹ́ kó rí mú, kó lè bá a dájọ́ ikú fún, tàbí kó rán ní ẹ̀wọ̀n gbére. I mean, kó tiẹ̀ yé disturb wa mọ́. I mean, ẹ wò ó sìn. When last la ti ronú pé okay o, a fẹ́ wá sínú ilé yìí, àwa ń sá kiri nítorí Múyìwá. I mean, Mom, it's uncalled for. So I just want him to like catch him and then get him off our back. I mean.
Ìyẹn náà dẹ̀ bad o. Ìyẹn náà bad.
So Mom, kí ló dé tẹ́ ẹ ṣe pa níjọ́ tẹ́ pa Officer Babájídé? Kí ló dé tẹ́ ẹ ṣe pòun náà?
Ṣórí, Olúwọlé.
Yes, Mom.
Àwọn nǹkan kan wà tó burú ju ikú lọ. Ikú máa ń bóyàn láṣìírí ni. Mo fẹ́ kí Múyìwá ráre. Mo fẹ́ dọ̀tí Múyìwá. Àpasáyé ni mo fẹ́ pa Múyìwá.
Wisdom, wisdom, wisdom. You're so brilliant, Mom.
Olúwọlé.
Yes, Mom.
Ó mọ̀ wípé mi ò kí ń ṣe nǹkan kan láì nídìí. Nítorí pé ilé ọgbọ́n ló ti bí mi. Ilé ìmọ̀ ni mo dàgbà sí. Ẹni tó bá wá bá irú wa figagbága, á jẹyán iṣu. Múyìwá is done.
Okay.
He's so done.
Okay. I trust you. I trust you, Mom. Just to, I mean.
It's done and it's so done.
It's so done. Just to the end of Múyìwá. Mom, you know I feel, yeah? Bóyá ká gbé gbogbo enjoyment yìí, ká gbé lọ sí ìta àbí we can go clubbing or what do you feel?
What would you tell them you are celebrating?
Oh, okay. I get it. I'm sorry.
Wọ́n wá mi, wá mi, wọ́n wá mi, wá mi. Wọ́n wá ìṣubú mi, ìṣubú mi. Mo ní wọ́n lé mi, lé mi, wọ́n lé mi, lé mi. Ìṣubú mi ni wọ́n wá o. Láláì mọ ohun tá a ṣe fún wọn. Ó nílé ọkàn wọn, yeyeye, ẹ ò rí wọn o.
Hello, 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 hello. Ṣé police station nìyẹn? Area D, right? Okay. Ọ̀daràn tẹ̀ ń wá, ó wà ní supermarket wa báyìí, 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 báyìí.
Ẹ bẹ́ẹ̀ ni, same Rejoice supermarket tó wà lálẹ́. Ẹ má bọ̀, ẹ má bọ̀, bye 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 bye. Ẹ má pẹ́. Kí ló fẹ́ rà sí?
Kí ló tó ń gbọ́?
Gbọ̀n? Rárá, mi ò gbọ́n. Mi ò gbọ́n. Ṣé mi ò gbọ́n ni?
Ọ̀pọ̀lọpọ̀ àbí?
Mi ò pè rárá rárá rárá. Mi ò pọlọ́pàá. Please don't kill me. Please, please don't kill me. Ẹ jọ̀ọ́ má pa mí. Ẹ jọ̀ọ́ má pa mí. Back door, back door, back door. Ibrahim, it's me. I need a favor. I need you to track someone for me. No questions.
Egungun lẹ́rí, egungun lẹ́rí o, mo lè egungun lẹ́rí, màrìwò ń bọ̀ lẹ́yìn. Egungun lẹ́rí.
Arákùnrin, ẹ dákun, ẹ jẹ́ n rí yín.
Mo lè egungun lẹ́rí o, màrìwò ń bọ̀ lẹ́yìn.
Ẹ ǹlẹ́, ẹ kú gbìyànjú.
Yes, sir.
Èrè láàjẹun.
Àmín sir.
Ẹ dákun, kí ló ń dé tẹ̀ sá fún olóore yín? Bó o lẹ ṣe ń sá fẹ́ni tó fẹ́ ràn yín lọ́wọ́?
Sáfẹ́ tó fẹ́ ràn mí lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni, ẹni tí ó ràn yín lọ́wọ́, bí ẹ ṣe ń rí lẹ̀ ń sá fún un.
Mi ò sá fólóore mi. Gbogbo àwọn tó yẹ kó ràn mí lọ́wọ́ pátápátá ló ti kọ̀yìn sí mi.
Arákùnrin, gbogbo ìṣòro tẹ́ ẹ ní, ìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí lẹ̀ ń jẹ. Àmọ́ a ti rán ẹni tí ó ràn yín lọ́wọ́, a ti rán sí yín tó fẹ́ yọ yín kúrò nínú gbogbo wàhálà tẹ́ wà. Ṣùgbọ́n ẹ ẹ̀ ṣetán láti gbọ́ sí lẹ́nu.
Ẹ má bínú sà, ta lẹni náà?
Wèrè tó wá bá yín bí ẹ̀ẹ̀mejì tó fẹ́ bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ̀ fún láyè láti bá yín sọ̀rọ̀ ńkọ́?
Wèrè.
Ṣé wèrè ṣe wèrè ẹni? Kó rẹ̀ kó náà kó tètè kọjá jíjà rẹ̀ kó má kó bá mi.
Àwọn tó ní wèrè ṣe wèrè. Ìwọ bá ti kó bá ọmọ rẹ̀ ṣó ọmọ tó o lè rí àwa lọ́lọ́run fún ní ẹ̀bùn ojú ẹ̀mí àtọ́jú ayé. Wọ́n rán mi sí ẹni mo dẹ̀ máa jíṣẹ́. Kó o bá lè kó o wá gbọ́ mi lẹ́rọ̀.
Òun la rán sí yín. Òun ló fẹ́ yọ yín nínú gbogbo làálàá wàhálà tó wà nínú ìgbésí ayé yín. Ṣùgbọ́n ẹ fún láyè kó sọ̀rọ̀.
Sà, nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ ni wípé Kí n gbìyànjú láti wá wèrè rí, òun ló lè yọ mí kúrò nínú wàhálà tí mo wà yìí.
Bí ẹ bá ti wá wèrè yìí rí, tẹ́ ẹ báralẹ̀, tẹ́ ẹ gbọ́n tó fẹ́ sọ, ó dá mi lójú pé òun ni ó yọ yín kò nínú gbogbo wàhálà tẹ́ wà yìí. Kẹ́ ẹ sì má ṣe gànràngànràn, kẹ́ ẹ rẹra yín lẹ̀ pátápátá ní gbogbo ìgbà tó bá ti ń bá yín sọ yìí. Bí ẹ bá ti gbọ́, ògùn já o, ìdè yín tú, bẹ́ẹ̀ lòkè ìṣòro yín ló di pẹ̀tẹ́lẹ̀. Elédùmarè á wà pẹ̀lú yín o.
Àmín sà. Ẹ ṣé gan sà. Ẹ ra mà, ẹ pẹ̀lẹ́ mà, ẹ jọ wèrè tó máa ń wà bí báyìí ni mò ń wá mà. Má. Ẹ ra mà. Ẹ kàrọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Wèrè kan ni mò ń wà, ó máa ń rìn káàkiri àdúgbò ìbáyìí, obìnrin ni.
Wèrè lẹ́ ń béèrè lọ́wọ́ mi láwọ́ kùtùkùtù tí mo ṣe ń pàtẹ tí mi ò tí ì ṣẹ́wọ́.
Ẹ má bínú.
Ṣá ìgbádùn ṣá.
Ah,
Èwo lò ṣì wèrè lọ́wọ́ mi?
Kò tó yẹ, má bínú.
Ọlọ́wọ́ máa jẹ pàdé àgbà kó láwọ́ kùtùkùtù mọ́jọ́ Monday.
Ẹ gbowó, ẹ rí ní rí pé mo wá arajà lọ́wọ́ yín ni. Ẹ má bínú.
Mo gbọ́, kí lẹ sọ?
Ẹ wèrè obìnrin, ó máa ń rìn ládùúgbò ìbáyìí.
Wèrè? Wèrè pupa tó fine báyìí?
Òun náà ni.
Wèrè celebrity olórí wọn?
Òun náà ló máa.
Àdúgbò yìí ló wà tẹ́lẹ̀ bọ̀, àwọn community ló lè wọ́n dẹ̀ ti lè lọ sí gáràjì.
Gáràjì ló wà wà báyìí?
Ẹ gáràjì ló wà. Ọlá pé torí pé rí mi ni o, inú bí mi o.
Ẹ ṣe gan.
Gáràjì ló wà báyìí, kẹ́ máa lọ gáràjì. Ẹ tètè máa lọ sí gáràjì torí mo ti wọ́n pọ́n ti fẹ́ lè kún bẹ̀. Ẹ tètè máa lọ. Àti pé kí ni tí pẹ̀lú ti wèrè gan? Ẹ má bínú o.
Àbúrò mi ni.
Ọlá pé tètè fún mi lówó gan ni mi ní right àti sọ̀rọ̀.
Ẹ ní gáràjì àbí?
Gáràjì ni kẹ́ máa lọ.
Ẹ ṣe gan.
Bọ́lá máa ibẹ̀ gan mo ti gbọ́ pọ́n ti fẹ́ lé o. Ẹ káàbọ̀ bàbá ọkọ mi, ẹ ṣe kí lẹ fẹ́ sà? Á dáa fún yín o, èrí bá ti ṣe ẹ̀rí náà, ẹ rájé jẹun, ẹ máa rí inú, ẹ máa rí lò. Kí lẹ fẹ́ bá mi rà, bàbá ọkọ mi?
Ẹ má bínú màmí, mi ra nǹkan kan o. Ẹ jọ̀ọ́ mà, mò ń wáyàn ni, mi wàá mọ̀ bóyá ẹ bá mi rí.
Ta ni ìwọ?
Wèrè kan ni mò ń wá.
Yéè, wèrè! Wèrè lẹ́yìn náà tún béèrè. Ẹni tó kù wájú mi ní ìsìn wèrè ló béèrè tó fi lọ. Kí ló dé? Ẹ fẹ́ fi ṣe yahoo ni?
No, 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 mi fi.
Ẹ lò, ẹ fi ṣe yahoo. Ṣé tí bá pè community, tí bá pè kan tó kù wájú mi, ẹni tó kù mí nísì, olóhùn ẹ̀gbọ́n ẹ̀, ó ti lọ, ẹ̀yin náà tún dé sílẹ̀ béèrè wèrè. Láàárọ̀ kùtùkùtù tí mo ṣe pàtẹ, kí ló dé fi wèrè ṣẹ̀ mí lọ́wọ́? Èèyàn kan ṣe kún mi nísì tó lóhùn lẹ́gbọ́n wèrè. Mo ṣẹ̀júwé fún pé kó lọ sí gáràjì, kódà owó tó fún mi lẹ́yìn torí mi ò tí ì ṣẹ́wọ́. Inú tiẹ̀ kọ́kọ́ bí mi, ẹ̀yin náà tún díẹ̀ tún lẹ béèrè wèrè. Kí ló ṣe yín yahoo ìgàn pàápàá?
Mà, mi ò ń ṣe yahoo boy.
Kí wá ní ìsà o?
Ẹ wèrè tí mò ń wá ìyàwó mi ni.
Ìyàwó yín ni ta ni?
Ìyàwó mi ò dẹ̀ lẹ́gbọ̀n.
Kò lè ní. Ẹni tó wá kùn bí nìsí tó jọra wọn tọ́jọ pupa tọ́láwọn lẹ́gbọ́n wèrè.
Níyàwó mi ò lẹ́gbọ̀n, ṣé mo fẹ́
Ó lè gbé ṣe kún bí nìsí, owó tó fún mi gan lélẹ̀.
Ó lè jẹ́ tọ̀ ní wèrè tó ẹni yẹn ń wá.
Wèrè pupa olórí celebrity one òun ló béèrè. Celebrity one òun ló béèrè.
Olórí celebrity one.
Bẹ́ẹ̀ ni, òun ló béèrè. Kódà mo ṣẹ̀júwé gáràjì fún wọn ni.
Gáràjì ni wèrè yẹn máa ń wà ní.
Gáràjì kan ilé epo. Mo ní gáràjì, ẹ tún béèrè lọ́wọ́ mi pé mo lọ́ wà. Ẹ tètè máa lọ sí gáràjì, ẹ máa tètè lọ.
Wèrè kan ní mò ń wá káàkiri, wèrè obìnrin báyìí. Ẹ mọ̀. Obìnrin ó máa ń dé wig báyìí. Ẹ ra, salaam alaikum. Ẹ jọ, wèrè obìnrin kan ní mò ń wá káàkiri tó máa ń rìn káàkiri báyìí. Òun náà mọ̀. Ẹ ra, ẹ jọ, mi mọ̀ bí ẹ bá mi rí celebrity wọn láàárọ̀ yìí, wèrè obìnrin kan tó máa ń rìn káàkiri. Àbúrò, àbúrò.
Àbúrò dà? Ta làbúrò yín? A bá máa wo èjì mi gan, mo ìwà máa fẹ́ jù yín lọ. Máa pè mí lábúrò. Gbogbo èèyàn tẹ́ bá ti rí kọ́ ni kí wọ́n máa pè lábúrò. Ṣé gbogbo àdúgbò pátá ẹ̀gbọ́n ló máa ń pè mí.
Ń ṣe ọmọ kékeré o.
Ẹ má bínú, ẹ̀gbọ́n.
Ok, very good, kí lẹ fẹ́?
Celebrity olórí wọn ni mo bẹ̀rẹ̀.
Kò sí celebrity kankan gbádùgbò mi báyìí. Ṣé bí báyìí jẹ́ ibi táwọn bọ̀dọ̀ ọdún ti máa ń ṣeré ń bí àbí?
Kò ń ṣe celeb bí àwọn bọ̀dọ̀ ọdún. Wèrè lélẹ̀, ó wá popular gan, obìnrin ni, ó máa ń rìn káàkiri.
Ah, mo ti mọ̀ ọ́. Ah, máa ń popular, ó popular gan, tó máa tó ní wig bar lórí ẹ̀ báyìí.
Ẹ òun náà ni.
Ah, ó popular gan, ó popular gan ládùúgbò yìí. Kò sẹ́ni tó mọ̀ ọ́ ní gbogbo street yìí. Bọ̀ wọn tí mi tí rí wọn nígbà láàárọ̀. Gbogbo àdúgbò pátá mo ti rìn káàkiri láàárọ̀, mi tí rí orí ìrìn yẹn gan ni bàtà yìí já sí. Mi ò tí rí láàárọ̀, kò tí wá sí sáré rárá.
Ẹ dẹ̀ sure pé kò sí ládùúgbò yìí?
Ah, àní mi tí rí wọn láàárọ̀ yìí. Ah, èwo ní jọ.
Wọ́n wá ìṣubú mi, ìṣubú mi. Mo ní wọ́n lé mi lé mi, wọ́n lé mi lé mi.
Ẹ ẹ̀ẹ́dẹ̀jọ́, ẹ kò ṣe lè fún mi. Ẹ jọ̀ọ́.
Má ní mi lára, má ní mi lára, má ní mi lára, jọjọjọjọjọ.
Daddy mi ti ń wá wa. Ó wà ládùúgbò yẹn.
Àbí ẹ̀rù àgbà tó wá mú ẹ kọ́.
Ẹ kò bá mi Ẹ wo, lẹ́yìn ilé mi tún ní yọ yín lẹ́nu mọ́.
lára, jọjọjọjọjọjọ.
Ẹ jọ̀ọ́, ẹ kò bá mi ṣe.
Kí ló sọ?
Mo ní lẹ́yìn ilé mi ní yọ yín lẹ́nu mọ́.
Kí ló sọ?
Lẹ́yìn ilé, ẹ má tún dá mi lóhùn mọ́.
Kí ló sọ?
Mo ní lẹ́yìn ilé, ẹ má tún dá mi lóhùn mọ́.
Ó ti dẹ̀ better tó ti sọ báyẹn, ó ti yẹ. Mo dẹ̀ gbọ́ ẹ dáadáa clearly. Mo lè máa ní gángan gan, àmọ́ sórí eléyìí tó sọ yìí, mo lè má máa gbọ́ ẹ látẹ̀yìn. Sórí lẹ́yìn eléyìí tó sọ yìí, mo gbọ́. Ìwọ náà ló fẹ́nu ara ẹ sọ̀rọ̀. Ó ní lẹ́yìn eléyìí kí n má tẹ̀lé ẹ kiri mọ́. Tí n bá tún tẹ̀lé ẹ, tí n bá tún tẹ̀lé ẹ kiri, kémi náà kú. Mi ò ní tẹ̀lé ẹ mọ́ lẹ́yìn eléyìí. Ẹ̀ẹ̀kan péré ló kù, gbogbo ará àdúgbò bàbá gbọ́ mi ò wèrè náà máa ń pè mí ládùúgbò yìí. Wọ́n mọ̀ pé mo wise ju everybody lọ, mo gbọ́ ju gbogbo wọn lọ. Lẹ́yìn eléyìí tó sọ yìí, tí bá tún tẹ̀lé ẹ̀, kó pa mí. Ó ti yẹ, ó lè máa take me for granted. Bàbá ẹ̀ tó jẹ́ pé enemy ni bàbá ẹ̀, èmi gangan ni friend. Bàbá ẹ̀ is an enemy now. Ọ̀gá police àsọ àsọ, fucking what? Lẹ́yìn eléyìí tó sọ yìí, tí bá tún tẹ̀lé.
Eléyìí máa tó ga o. Ẹ ò bó ṣe ń dá sọ̀rọ̀, á sọ yóò sọ kò sọ ọ̀nà bá fi di wèrè tán wá wo. Ẹ ò bó ṣe ń dá sọ̀rọ̀ látàárọ̀.
Ẹ wo, ẹ fòun lẹ̀, ẹ ká máa ṣe nǹkan tá à ń ṣe lọ.
Ẹ̀kọ́ pẹ́rẹ́ yìí ló kù ọ́, ẹ̀kọ́ pẹ́rẹ́ ló kù níṣọ́.
Mo ní wọ́n lé mi lé mi, Wọ́n lé mi lé mi.
Kí ló sọ? Ẹ máa bẹ̀bẹ̀ ni. Bàbá ẹ̀ tó jẹ́ pé níbi bàbá ẹ̀ ò gbádùn náà. Ẹ tó mo fẹ́ wo, ṣé bàbá ẹ̀ gbádùn ni? Bàbá wèrè ló ní náà. Bàbá wèrè ló ní náà. Bàbá ẹ̀ ẹni mi. Èmi náà ní nǹkan tó yẹ kí n ṣe. Wọ́n níbi tó yẹ kí n wà báyìí. Ọlọ́run ni mo wo mọ́ ẹ lára. Ọlọ́run náà, Ọlọ́run tó bá ṣe bẹ́ẹ̀ ni èmi. Àbẹ́ ṣe ni bàbá ẹ̀ fún mi lọ́rùn bá tó fẹ́ pa mí. Bàbá ẹ̀ fẹ́ pa mí dànù lórí pé kí ni mo ṣe.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, aláàánú mi rèé. Ẹ jọ̀ọ́, aláàánú mi rèé. Ẹ jọ̀ọ́, ẹ má gbé wọn lọ. Ẹ jọ̀ọ́, aláàánú mi nìyẹn. Ẹ jọ̀ọ́, aláàánú mi nìyẹn. Ẹ má gbé wọn lọ. Ẹ jọ̀ọ́. Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi dá wọn dúró. Kó ẹ má sá lọ. Ẹ jọ̀ọ́. Ah, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má gbé wọn lọ. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ rí mi. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má gbé wọn lọ. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Báwo ni wọ́n ṣe mọ mọ́tò? Torí wèrè ni wọ́n náà. Ṣé ká ṣe kú táìmù yẹn ká tí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa.
Brothers, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo béèrè wèrè kan ni.
Wèrè wo?
Wọ́n máa ń pè ní celebrity olórí wọn.
Ah, popular. Ṣé rí torí kò tí ì lè ju 30 seconds lọ báyìí tó gbé lọ báyìí.
Ẹ àwọn tó ń kó wèrè nísinsìnyí.
Aláwọn tó ń kó wèrè kọ́, àwọn tó fi ṣògùn owó ni.
Báwo ni wọ́n ṣe mọ̀? Kí ló ṣí yàn?
Sórí tó gbé yẹn ni jórí ẹ̀ ò pé ni. Ò ní làákà ẹgbẹ́ mọ́ta ló ń jà ṣẹ́ni sáré. Tábàlì sáré tàbá dà báyìí sí ẹ̀. Tàtẹ́, mo padà tẹ́.
Oh my God, don't play, bro. Ah, yes. Ó ṣojú mi lẹ́nu, mo rí báyìí gbogbo ni pé ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni kí ló
Sorry, sir. Sorry, sir. Ẹ jọ̀ọ́, má bínú. Well done, sir. I'm sorry.
I'm sorry too.
Mo ń wáyàn ni. Mo ń wáyàn. It's a mad woman. Mad woman.
Mad woman.
Wèrè ni. They call her celebrity.
Hey, hold it.
Celebrity olórí one.
Olórí one, olórí one.
Àwọn méjì tẹ̀ ń wo àwọn bí ẹni mú.
Ẹ mọ̀.
Wèrè mọ́ pa.
Lónìí nìkan, àwọn tó ti béèrè ẹ máa ti tó 1,246.
Bó ṣe jẹ́ nìyẹn.
Tó ti béèrè ẹ lọ́wọ́ mi lónìí nìkan.
Exactly. Ṣé wàá rí, ẹ jẹ́ n gbé yín débẹ̀ gangan. Nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ni ni pé àwọn tí wọ́n kó wèrè káàkiri àdúgbò, ìjọba bá dé Òyìnbó Mushin, àwọn ni wọ́n wá gbé. Èmi dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ lọ tọ́jú ẹ̀ ní, so ẹ má fọ̀.
Sir, sir.
Tí wọ́n ti gbé.
Sir, sir, ẹ má ti bànújẹ́ lórí ọ̀rọ̀ tiẹ̀. Ẹ wo, irọ́ ló pa fún yín, irọ́ ló pa fún yín. Onírọ́ ni máa yìí. Ṣẹ́rí, ṣẹ́rí, wọ́n lọ fi ṣẹ́ṣọ ni. Wọ́n lọ lù. By now tí wọ́n wà ní agbede méjì ọ̀run òun ayé. Wọ́n ti lò, wọ́n ti máa lò, wọ́n ti máa ṣá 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 ṣá. Wọ́n ti bẹ́ orí ẹ̀, wọ́n ti ṣe oríṣiríṣi fún. By now ẹ má sọ fún ẹ má sọ fún ẹ, wọ́n ti lò already.
Kí ló dé?
Kí ló
Ẹ̀gbọ́n, ẹ má dà lóhùn. Ẹ wojú mi, ṣe rí Ratẹ́ family, àwọn òkè parọ́.
Èyí tó ṣe
Gbogbo nǹkan tí n bá sọ fún yín, confirm ni.
Èyí tó ṣe nǹkan, irọ́ tó pa nǹkan, irọ́ tó pa nǹkan.
Takùlà, takùlà.
Takùlà ìlẹ́nu Ratẹ́.
Ẹ Ratẹ́ kéwú náà.
Takù fu yọ èfu.
Ṣé Ratẹ́ ò kéwú ni?
Ah, Ratẹ́ kéwú.
Ẹ ìdè wáyé.
Very stupid.
Again and again.
Ẹ wá, ẹ fún mi lówó tèmi.
Ṣèbí ìbá lọ yà sí?
Ẹ ibẹ̀ lọ gbà, mo ibẹ̀ lọ yà sí.
But kò tí yẹ kó ti kú omi báyìí.
Èmi ò tiẹ̀, mi ò mọ̀. Ẹ jẹ́ kí n máa bá tèmi lọ, ẹ fún mi lówó kí n máa bá tèmi lọ.
Ó ṣọ̀pọ̀ ibà ló gbà.
Ẹ ibẹ̀ lọ gbà.
Ó yá, já lọ, já lọ.
Rárá o, rárá o, ṣé ẹ fẹ́ tán mi wọgbó lọ pa ni? Rárá o, rárá o, ẹlẹ́dàá ìyá mi, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ẹ fún mi lówó tèmi kí n máa bá tèmi lọ mú dáadé.
But Ó ti yẹ kí wọ́n kó bí báyìí náà.
Ẹ fún mi lówó mi kí n máa bá tèmi.
No, má worry, màá fún ẹ lówó. Já lọ.
Rárá o, báwo lẹ máa tàn mí wọ? Ẹ fẹ́ lọ tàn mí pa ni? Ara èmi rárá o. Tẹ́ bá fún mi lówó mi kẹ́ kó sì dànù, ẹ jẹ́ kí n máa lọ. Ẹlẹ́dàá mi ó jọ, ẹ̀mí mi jọ mí lójú gan.
Nǹkan ètùtù tẹni ká mú wá láti mú dé yìí o.
Ẹ̀ka yìí. Orí yín pé ẹ gbìyànjú. Ẹ wá wò mí wò ó, bó lẹ ti ṣe torí àti mú wèrè láàrin yìí kì í ṣiṣẹ́ kékeré.
Àmọ́ bàbá, lójú mi, gbogbo ohun tá à ń ṣe lọ́wọ́ báyìí, ó jọ bí àṣekágbẹ́ tutù lójú mi. Ojú olówó wà dé gangan.
Máa wo ọmọdé yìí, ó kéwì ọmọdé yìí, ẹ̀ ń wá wò mí wò. Léètùtù tó jẹ́ pé bí ọjọ́ bíi 3 ló ti wà nílẹ̀. Ẹ kí nǹkan parí ètùtù sára olùwọ̀tẹ́ mú wá sáàrin yìí. Kí n sì gbégbá náà lé lórí láàrin ká parí rẹ̀ sí. Bàbá wa kò mí ká lọ rí parí ìtókù lónìí.
Yá, yá, àbọ̀ ti yá, àbọ̀ ti yá, yá, yá.
Celebrity. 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 Celebrity, please don't die. Please, you are my last hope. Celebrity. Celebrity. Celebrity, please don't die. Celebrity, please wake. Dìde. Dìde torí Ọlọ́run, dìde. You are my last hope. Celebrity. Celebrity.
Bọ́ọ̀lù olúwere pani, egungun lẹ́rí, egungun lẹ́rí, egungun lẹ́rí, màrìwò ń bọ̀ lẹ́yìn. Egungun
Rìn wá.
Bàbá.
Ọ̀pọ̀ ọ̀rọ̀ ara rẹ̀.
Ẹ wo, gbogbo ibi tí wọ́n júwèé fún mi ni mo wá ìyàwó mi dé, mi ò rí o. Gbogbo ibi tí mo lè wá sí ni mo ti wá lọ báyìí, mi ò fojú mi kàn.
Ọ̀rí.
Mi ò rí.
Ó dà, kò burú. Bọ́rọ̀ bá rú ni lójú, a máa ń bi irúnmọlẹ̀ léèrè ni.
Ẹ ṣe.
Àkíwọ̀ lórúkọ tá à ń pè fáwọn mímí àmì ìlú jìgìjìgì lórúkọ tá à ń pè wọ òṣù dára ọ̀dádá tí kì í bá wọn dáwọ́ de òlu lórúkọ tá à ń pè yín irúnmọlẹ̀. Àlá kì í bọ́mọ lẹ́rù ká má lè rọ. Ẹ́.
Ṣé kò sí?
Láàrin mi bàdá, kí ló tún fẹ́? Ṣàgbà fọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọbìnrin yìí ti kú.
Ta ni?
Kódà wọ́n ti lò fún nǹkan ètùtù.
Wọ́n ló ìyàwó mi fún nǹkan ètùtù?
Bẹ́ẹ̀ ni. Ifá yìí parọ́, tí fárí ni ifá sọ.
Bàbá, nǹkan tẹ́ sọ fún mi ni pé tí mi ò bá ti rí, kò sọ náà àbáyọ fún mi mọ́.
Kò sí, kò sọ náà àbáyọ.
Ó ti tán. Ah!
Aṣọ ògbọ́mọ yẹn mọ́.
Tèmi ta. Ah! Ooo! Tèmi ta.
Ọ̀fìn yóò ń parọ́ tiẹ̀ ta lọ.
Ayé, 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 ayé òkùnkùn la mi gbé. Ayé òkùnkùn la mi gbé. Ayé, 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 ayé àkàmọ́ra. Ẹ̀dọ́ ọmọ ẹ̀yẹ lóró. Ẹ ò jẹ́ kọ́mọ ẹyẹ ò dàgbà o. Ayé ẹ mọ̀ dájú o. Mo lẹ́ẹ̀dọ́mọ ẹyẹ lóró.
Ta ló mọ̀ pé mo wà níbí? Ta ni ẹ? Ta ló wà níbẹ̀? Ọmọ Tara.
Olúmiwà.
Báwo ló ṣe mọ ibi tí mo wà?
I have my ways of finding anyone. We need to talk. Mo wá láti wá ràn ẹ́ lọ́wọ́ ni.
Wá láti wá ràn mí lọ́wọ́. After all these years.
Mo rí viral video sí tó sọ pé ó pa ọlọ́pàá kan.
Ọmọtara, mi ò pa ọlọ́pàá kankan.
Mo mọ̀.
Àkóbá lásán ni.
I know.
Ó mọ̀. How?
Òdú ni ò kì í ṣàìmọ̀ fólókó mi. Gbogbo ìgbà tá a wà ní police college, tèmi àti ẹ̀ ń fẹ́ra wa. Every time ló máa ń sọ wípé justice is about protecting the innocent.
Protecting the innocent. So, o ṣì rántí?
How can I forget?
Mi lè ever gbàgbé gbogbo moment tá jọ ṣe papọ̀. We were very good together.
Ọmọtara, that was many years ago. I'm married now with kids.
I know. I know. Báwo ló ṣe wá bára ẹ nínú mess?
Èèyàn kan ló blackmail ọmọ mi. Mo wá bẹ̀rẹ̀ investigation lórí case yẹn. Nígbà tí ó rí pé mo ti fẹ́ get òun, ó pa ọmọ mi. Wọ́n wá try láti cover up as suicide. Mi ò dẹ̀ gbà. Mo continue investigation mi. Ó dá mi lójú pé èèyàn yẹn náà ló tún set èmi náà up.
How can I help?
Fèyíṣará ló wà behind gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. But she has connections, power, money, and influence. Ọmọtara, láìsí evidence, kò sí bí mo ṣe fẹ́ get ẹ̀.
Mo lè bá ẹ get evidence o.
Bá mi get evidence. How? Ọmọtara, after all these years, ó kàn déédéé show up, ó bá mi nínú ìṣòro, ó dẹ̀ ló fẹ́ help me. Ọmọtara, what is in it for you? What are you not telling me?
Fèyíṣará tó dárúkọ yẹn, òun ló rán mi láti lọ pa Officer Babájídé. Yes. Even ó jẹ́ kí n ṣe fídíò gbogbo bó ṣe interrogate ẹ̀.
What?
Yes. Mi mọ̀ pé wọ́n ni. Ká ní mo mọ̀, mi ò bá má ti ṣe. Ìgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn wá ń fly all over the news ni mo ṣẹ̀ṣẹ̀ tó mọ̀. Àtìgbà yẹn náà dẹ̀ ni mo ti ń wá ẹ káàkiri.
Ọmọtara, hired killer ni. Kí ló sún ẹ débẹ̀? The Omotara that I knew would never do.
That Omotara died a very long time ago. Muyiwa, this is not about me. This is about clearing your name.
Omotara, I need to expose Feyisara. Please, you need to testify against her.
I can't. A jẹ́ wípé mò ń kó bára mi nìyẹn. Because kò sí evidence kankan wípé ó gbéṣẹ́ fún mi. Tí mo bá dẹ̀ jáde láti sọ, àwọn èèyàn nígbà mi gbọ́. Tó bá tiẹ̀ gbà mí gbọ́, you know Fèyíṣará is so powerful and influential. Ó máa da case yẹn nù ni, ó máa dànù ni.
So, what do we do?
A máa lọ sọ́fíìsì ẹ̀ ni. Yeah. Ó dá mi lójú pé tá a bá débẹ̀, a máa rí evidence kan ṣáà ni. Financial records, communications, or maybe video footage. A máa rí nǹkan kan láti ní ilẹ̀ down.
That sounds good. How do we get access to our office?
Fìyẹn lẹ̀ fẹ́ mi.
Egungun lẹ́rí, egungun lẹ́rí o, mo lè egungun lẹ́rí, màrìwò ń bọ̀ lẹ́yìn. Egungun lẹ́rí, egungun lẹ́rí, mo lè egungun lẹ́rí o, màrìwò ń bọ̀ lẹ́yìn.
Madam, I'm going to ask one more time. Ibo ni ọkọ yín wà?
Ẹ mélòó ni mo fẹ́ sọ fún ẹ pé mi mọ ibi tọkọ mi wà?
Ẹ dẹ̀ gbọ́ látọ̀dọ̀ ẹ̀.
Ó ní mi ò gbọ́ látọ̀dọ̀ ẹ̀. Fóònù ẹ̀ ò lọ mọ́. Látìgbà tọmọ wa ti kú ló ti kúrò nílé. Mi ò dẹ̀ mọ̀ ibi tó wà. Mi ò dẹ̀ mọ̀ ibi tí mo lè pè sí. In fact, one of the reasons tí mo fi ń gbé lọ́dọ̀ àǹtí mi bí nìyẹn.
Madam, ǹjẹ́ ẹ mọ̀ pé harboring a fugitive is a crime?
I'm not harboring any fugitive. Mi ò mọ ibi tó wà. To think of it, it's supposed to be your boss.
Yíyọ ẹkùn tó jókòó o. Madam, a mọ nǹkan tó yẹ ká ṣe, a dẹ̀ mọṣẹ́ wa ń ṣe. Torí pé à ń bá yín ṣe pẹ̀lẹ́ yìí, kò ń ṣe pé a mọ nǹkan tí ó yẹ ká ṣe. Mo lè arrest yín, madam. Mo lè arrest yín fún obstruction of justice or aiding and abetting. So, ẹ respect ara yín.
Arrest me! Go ahead and arrest me. Mo ní mi ò mọ ibi tọ́kọ mi wà. Ah ah ah.
Ẹ má ṣe jẹ́ ká jẹ́ kó débẹ̀. A ní jẹ́ kó tó yẹn. Ẹ má yẹ ká jẹ́ kó tó yẹn. Ṣùgbọ́n madam, ǹjẹ́ ẹ lè ṣiṣẹ́ pẹ̀lú wa? Ǹjẹ́ ẹ lè ṣiṣẹ́ pẹ̀lú wa ká fi mọ bí a ṣe máa rí ọkọ yín mú?
Mo sọ fún ẹ pé mi ò mọ ibi tọ́kọ mi wà. Mo ní mi ò mọ ibi tọ́kọ mi wà. What did you expect? Tí bá tẹ̀ wá mọ ibi tọ́kọ mi wà. I will never, quote me, I will never betray my husband. Never.
We will be watching. Ṣùgbọ́n tí ọkọ yín bá wá pè yín, tàbí ẹ gbọ́ látọ̀dọ̀ ẹ̀, tẹ wá lérò wípé ẹ lè.
Ayé, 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 ayé òkùnkùn la mi gbé. Ayé òkùnkùn la mi gbé. Ayé, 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 ayé àkàmọ́ra.
Private detective Yemisi Odunsi.
Okay.
I have an information for the chief editor.
Okay. Take the elevator to the third floor, room 314, ma.
314.
Yes, ma.
Thank you.
You're welcome.
Loud and clear. So, how's it going? Oh, you're looking for a way in. Beautiful.
I'm in. Starting the search. Mo ti rí laptop wọn. Ó wà password protected. Give me a minute.
Make it quick, Omotara. Make it quick. Ọmọtara, Ọmọtara, Fèyíṣará is here. Ṣe kó tó máa ṣe kókó bẹ́ẹ̀ kíákíá. She's here, please. Ṣe kó tó máa ṣe kókó bẹ́ẹ̀, ó ti wọlé bọ̀.
Almost there.
Ọmọtara, tètè, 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 kúrò ńbẹ̀, kúrò ńbẹ̀, kúrò ńbẹ̀, ó ti wọlé.
Good morning, ma'am.
Good morning. How are you?
I'm fine, ma. How was your night?
Very well.
I hope you slept well.
I did sleep well.
Yeah, got it. Mo ti ń search for files yẹn.
You have just 2 minutes, please.
What?
What is that again?
No, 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 no. I found something. Hold on, Miwa. I found something. Mo rí video footage Olúwọlé bó ṣe ń bury Rọ́lákẹ́.
Brilliant! Wait, copy everything and leave immediately.
Hello? Yeah, mo ṣẹ̀ṣẹ̀ dọ́fíìsì ni. Okay, màá check àwọn files yẹn. All right.
Have you copied them? You should copy one. Please leave immediately. Leave, Omotara.
You hear me? Oh, damn it!
I'm back. Copied. I have the evidence now. I'm coming out.
Thank God. Please leave. Leave immediately. Leave.
Where do you think you are going to? Èmi náà gbóòórùn perfume nínú ọ́fíìsì mi. I perceived it. I couldn't figure out who it was. Ọmọtara, kí ló ń ṣe ní ọ́fíìsì mi?
Okay. I
Hold on, hold on, hold on. Hold on. Search her. Omotara, why did you betray me? Why did you betray me? Omotara.
Madam, should we call the police?
This is beyond the police. I will handle it myself.
Ayé òkùnkùn la mi gbé.
Sean Mark.
Màbá wo, èmi ló ń fẹ́ sọ fún yín pé wọn kì í ló máa fún ọ́fíìsà obìnrin àtọkùnrin àtobìnrin sàṣà ni wá.
Wow, sister mi, mo tún ti lẹ́ẹ̀nì nǹkan lọ́wọ́ yín lé nìyẹn. Èmi máa ń rò wípé téèyàn bá ti jẹ́ obìnrin màá ni mo mọ̀ pé tẹ̀yìn ọ́fíìsà yàtọ̀.
Ṣé mi ti sọ fún ẹ rí?
Ti gbàgbé.
Kí ló ṣẹlẹ̀? On a good day òní ta sí mi láàárọ̀ kùtùkùtù.
Mọ́mì pè mí, wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹni tó jí generator yẹn gangan wọ́n ti mú and then wọ́n ti release ọmọ rẹ̀ wọn.
No, that's okay. O ti rí nǹkan tí máa ń sọ fún yín pé tíyàn bá mọ̀yàn, èèyàn kì í take peace, èèyàn dẹ̀ kì í bastardize ẹ̀. Okay?
You're right.
Ayé òkùnkùn la mi gbé. Ayé, ayé, ayé.
Hold on. Hello?
Ṣé Múyìwá ló ń sọ̀rọ̀?
Múyìwá. Níbo ló ti wà láti ẹjọ́ yìí? I've been very sick about you.
Please listen to me. Feyisara Bankole is about to murder someone in her office right now. Please send àwọn ọlọ́pàá sí ọ́fíìsì immediately. Please.
I'm sorry, I can't. I can't help you.
Ṣèyí, ṣé o gbọ́ nǹkan tí mo sọ ni? Àní Feyisara Bankole fẹ́ pààyàn sí ọ́fíìsì right now. Please.
I to get order from the above. But anything to do with Feyisara àtọmọ ẹ̀, pé ká má get involved. Even for questioning, a ní right láti tà sí rárá. Please, I don't want to get involved. Okay?
What?
Àti pé kò ń ṣe gbogbo cases lèèyàn máa ń win. Mo ti máa ń sọ fún ẹ, you just have to let go. Gbàgbé nípa Fèyíṣará àti ọmọ ẹ̀.
Ṣé please, tó bá jẹ́ last thing tó máa ṣe fún mi ní nílé ayé, please, torí Ọlọ́run, má jẹ́ kí Fèyíṣará pààyàn sí ọ́fíìsì ẹ̀. Torí Ọlọ́run, please, torí Ọlọ́run, mo bẹ̀bẹ̀, please.
Ó mọ̀ nǹkan, ṣó mọ̀ yí pé on a good day, ó yẹ kí n rán àwọn boys mi kan wá bá ẹ. Because phone mi ó ní tracker, bá fẹ́ mọ ibi tó wà, mo lè mọ̀. But because we're friends, I can't do that. Please do not get me involved, okay? And don't call me anymore.
Ayé òkùnkùn la mi gbé. Ayé, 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 ayé.
Ṣé kí n gbọ́ràn?
Sister mi, ṣe bọ́ọ̀rọ̀ yín bọ̀dá Múyìwá nìyẹn?
And so?
Ẹ help wọn now.
Hello, how is it your business? Lọ bá mi get socks mi àti boot mi tí mo máa lọ bí iṣẹ́.
Ó jà. Sorry.
Then kìlọ̀ fún, kìlọ̀ fún, kìlọ̀ fún. Let it go.
Ẹ̀dọ́ ọmọ ẹ̀yẹ lóró. Ẹ ò jẹ́
What do I do now? Kí ni mo fẹ́ ṣe báyìí?
Ayé ẹ mọ̀ dájú o.
What do I do?
Ẹ̀dọ́ ọmọ ẹ̀yẹ lóró. Ìkàlẹ̀ ṣe, ìkàlẹ̀ ṣe, ìkàlẹ̀ ṣe. Ibi tí ayé rẹ̀ o, ibi tí ayé rẹ̀ o, kò mọ̀ yé mi mọ́ o. Ojú àánú ti fọ́ o, tìkà ló mọ̀ kú tọmọ ènìyàn ń gbé kiri. Ojú àánú ti fọ́ o, ẹni tí ẹ ti bàjẹ́.
Ìṣàrá, gbogbo èèyàn tí mo mọ̀ pátápátá ló ti tọwọ́ ẹ̀ bọ̀. Àsìkò ti tó báyìí láti fojú kojú. Èmi àti ẹni láti ríra. Èmi àti ẹni láti ríra. Èmi àti ẹni láti ríra. Èmi àti ẹni láti ríra.
How are you, officer? Good afternoon.
Good afternoon, sir.
I'm here to see Feyisara Adebayo, police business.
Oh, of course. Let me call her up.
No need. Official investigation.
Okay.
Which floor?
Third floor, sir.
Room?
314.
Thank you.
Yes, sir. You're welcome.
Báyé mi jẹ́. Ó pa mí lọ́mọ. Ó pa innocent people.
Muyiwa, you are delusional. I don't know what you're talking about.
Really? Listen. Sórí tí òfin bá fojú tí ó lè mú ẹ, ọwọ́ mi ni màá fi ṣe ìdájọ́ ẹ.
Drop your gun. Drop it. Drop it.
Call the police.
Yes, ma'am.
Tell them we have Nigeria's most wanted man. Go call the police.
All right, ma'am.
Inspector Muyiwa, you know what I don't like about you? You don't know when to quit. You don't know when to stop. Because you think you are smart. You are a policeman. I am a journalist. I'm going to tell you a little story. How smart I am.
Òkùnkùn ṣú o, oṣù bolẹ̀, òkùnkùn ṣú o. Ó kọjá òye mi, ó dórí àgbàkodò òkun.
Ọmọ mi Olúwọlé, ó blackmail ọmọ ẹ̀. Nígbà tó fẹ́ mú lọ jẹ́rìí ní court, ó pa á, ó dẹ̀ sìn. Ìgbà tí mo rí pàṣírí fẹ́ tú, wípé ó fẹ́ rán ọmọ mi ní ẹ̀wọ̀n tipátipá, mo spring into action. Mo change òkú Rọ́lákẹ́ sí ajá. Mo wá ránṣẹ́ sí Inspector Babájídé kó bá mi fún ẹ ní footage bí ọmọ mi ṣe pa ọmọ ẹ̀. Because I know how your emotions will make you gullible. You will think that that would help you lead the investigation. You rush there. Kí ló bá? Múyìwá. You are not calculative. You talk too much. I'm a master planner. I plan and I execute. I'm smarter than you. Ìgbà tẹ́ release ọmọ mi ní cell, mo sọ fún Babájídé pé kó lọ stitch ibi tí ọmọ mi ti yìnbọn fọ́mọ ẹ̀. Kó wá plan suicide. Kí everybody bá lè rò bíi pé ó commit suicide ni. Ṣùgbọ́n ò jẹ́ kí plans mi work. Ó lọ ṣe autopsy. Then, ó wá contact Babájídé. Ó ní kí Babájídé bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ ṣiṣẹ́. Babájídé tó yẹ pé èèyàn tèmi ni. Ó bẹ̀rẹ̀ sí ní máa fún mi ní informations about every step you take and every move you make. But he became greedy. He was asking for too much and he knows too much. So mo eliminated.
Ẹ̀ ló ṣe wá fi set me up kí wọ́n bá lè lérò pé mi ni mo pa.
Kó bá a lè mọ̀ wípé mo smart jù ẹ lọ. You are too active. You don't plan. I'm a planner, I'm a thinker. Who is smarter? Myself or you?
That is not smartness. It is called olè, ojú kòkòrò, ọlọ́gbọ́n àrékérekè, wọn bílíkì wọ bíà, olè. Ọjọ́ gbogbo ń dolè, ìjọkọ̀ báyìí, òun ní tẹ̀lọ́.
Muyiwa. Why are you laughing?
Very soon, you will know.
Muyiwa, I told you you are not smart. Ìwọ, o plant camera fún mi ní glasses ẹ. O fi ń gbọ́ gbogbo confessions mi. This is your evidence against me. Muyiwa. Who is smarter? Inspector Muyiwa. You got nothing. Nothing. Absolutely nothing. Nothing against me.
Mr. Muyiwa, good to see you.
Take him away.
No.
Muyiwa. That is the end of Muyiwa.
Interesting.
Officer Wale.
Don't.
Sir.
Muyiwa, why? You have caused more trouble than any officer in my 30 years of service. Ah. Why?
Ẹ jẹ́ kí n ṣàlàyé, sir.
Àlàyé. Àlàyé wo ló fẹ́ ṣe? More conspiracy theory about Feyisara Bankole, right? What more? No, sọ fún mi. Mo fún ẹ ní direct order wípé kó jáwọ́ nínú case yẹn. O kọ etí ikún, o gbọ́ nǹkan tí mo sọ. Wo bí tó bá rẹ dé. Wo bí tó bá yí ẹ dé. Iṣẹ́ tó fi gbogbo ojú ọwọ́ ẹ ṣe, o fẹ̀yìn ọwọ́ ẹ dànù. Ṣé inú ẹ dùn báyìí? Are you proud of yourself? Mi ò tiẹ̀ rò wípé o mọ irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Kò dẹ̀ dá mi lójú wípé o lè bọ́ nínú ẹ̀ṣẹ̀ yẹn. Yes, àánú ẹ̀ ò dẹ̀ ṣe mí o. Àánú ìyàwó ẹ àti ọmọ kan ṣo tó kù pẹ̀lú ẹ, òun ló ṣe mí.
Wow. It calls for celebration. A máa celebrate all the days of our lives.
Hey, arrest them! Arrest them!
What for? Ah, arrest them. What for? What kind of embarrassment is this?
Who pushed me like that?
Ah, for what now?
Move, move, madam.
Ah, where is your arrest warrant? Do you know who I am?
I don't know who you are. Move. Hey.
Don't touch my son.
Move, madam. Move. Madam, move. Yes.
I want my lawyer. What kind of embarrassment was that? Èmi lè embarrass bẹ́ẹ̀ yẹn. I will make sure I sue the entire police force. Kí ló dé? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Sọ̀rọ̀ náà?
Mrs. Bankole.
Eh?
Ẹ calm down.
Mi ò calm down, àní mo fẹ́ lawyer mi. I want my lawyer, for goodness sake. Ah!
Okay.
I don't have access to my phone, nothing. Just to call my lawyer. Mo ní fundamental human rights now.
Mo fẹ́ kí ẹ gbọ́ kínní dáadáa.
Ọmọ mi Olúwọlé, ó blackmail ọmọ nígbà tó fẹ́ mú lọ jẹ́rìí ní court, ó pa á, ó dẹ̀ sìn. Ìgbà tí mo rí pàṣírí fẹ́ tú wípé ó fẹ́ rán ọmọ mi ní ẹ̀wọ̀n tipátipá, mo spring into action. Mo change òkú Lọ́lákẹ́ sí ajá. Mo wá ránṣẹ́ sí Inspector Babájídé kó bá mi fún ẹ ní footage bí ọmọ mi ṣe pa ọmọ ẹ̀. Because I know how your emotions will make you gullible. You will think that that would help you lead the investigation.
That's enough.
Báwo lè ṣe kẹ́tẹ́?
Ah, ṣé kìí ṣe ohun yín lẹ gbọ́n bẹ́ẹ̀ ni?
Níbo lẹ ti rí?
Ibi tẹ́ ti ń confess sí crime.
What is it, Muyiwa?
Kó tó kú, make sure pé o plant recording device sí ọ́fíìsì yẹn. It could be our last backup.
Okay.
Àwọn tó yẹ ká fẹ̀yìntì ṣe ni wọ́n ń já ní kulẹ̀. Igi tó sì yẹ ká fẹ̀yìntì.
Ẹ sà, mo rò bóyá wọ́n ṣì lè pe lọ́ọ̀yà wọn sà.
No, say what you want to say. I'm listening. Mo ń gbọ́.
CSP, ọ̀rọ̀ dẹ̀ ti dójú ẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bò mí láṣìírí. Ẹ jọ̀ọ́, CSP, ẹ̀tẹ́ àwo lẹ̀rín ọ̀gbẹ̀rì.
Ẹ̀tẹ́ awo lẹ̀rín ọ̀gbẹ̀rì. Yà yà yà, mo ń gbọ́, mo ń gbọ́.
Ṣé dẹ̀ mọ̀ pé Awo ò gbọ́dọ̀ tójú ọ̀gbẹ̀rì dáfánù.
Kò gbọ́dọ̀ tójú ọ̀gbẹ̀rì dáfánù. Oh, let's go, let's go. Mo ń gbọ́, mo ń gbọ́, go on.
Ẹ bò mí láṣìírí. I will do anything. I will do anything. Just name your price.
Eh?
Bẹ́ẹ̀ni.
Are you sure?
Very sure. Èmi àtọmọ mi Olúwọlé. A ní lo one week nínú ìlú yìí tá a máa fi get out. Ẹ kò bò mí láṣìírí, ẹ jọ̀ọ́. Ẹ kójú tì mí.
Orúkọ rẹ̀ kò lè parẹ́. Ohun tó ṣe là ó sọ. Bó jẹ́ ìkà ló bá ṣe, ohun tó ṣe là ó rò.
Justice has been served. That is all that matters. Thank you.
Sir, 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 please, just one more question. Sir, please, one more question. Sir, please, one more question.
In a stunning turn of events, Oluwole Adebayo has been sentenced to death by hanging for the murders of Fayobi Williams and Yemisi Adenuga. His mother, media mogul Feyisara Adebayo, has been sentenced to life imprisonment for the obstruction of justice and ordering the death of police officer Babajide Aribisala and one Omotara Adeyemi.
Muyiwa, Muyiwa.
I'm so sorry I left you.
I know you will come. I know. Inú mi dùn pé nǹkan tó wà lọ́pọ̀ rí. Justice has been served.
Yes, justice has been served.
Hello, Ayọ̀mí òtán. Báwo ni? Daddy ẹ wà níbí báyìí. Ẹ jẹ́ n bá ẹ gbé fún wọn.
Ayomi, yes, your dad is now a free man. See you soon, dear. I'm sorry for everything. I'm sorry. Thanks for being a good wife. Thanks for taking care of every one of us. Thank you so much.
I love you too.
No, just I did it for you, Rolake. I did it for you. Keep resting in peace.
Thank you, Daddy. I love you, Daddy.
I love you. Till we meet where we part no more. I love you.
I love you too, Dad. Now I can rest.
Agbára tí ṣàn kò lè wẹ̀yìn mọ́. Afẹ́fẹ́ ń fẹ́ lẹ́lẹ́ o. Igi oko ń mú jòjò. Agbára tí ṣàn kò lè wẹ̀yìn mọ́ o. Afẹ́fẹ́ ń fẹ́ lẹ̀lẹ̀, igi oko ń mú jòjò. Bọ́sán bá já, ọ̀run yóò sì dọ̀pá ni. Eyín ká ilé ẹ̀rín máa ti wó. Etí ẹni tí fò lọ, orí ti dàpọ̀là igi. Ẹ̀dọ́rọ̀ ti ṣàn, ìkàlẹ̀ ṣe lè wẹ̀yìn mọ́. Ẹ̀dọ́rọ̀ afẹ́fẹ́.
Lóòótọ́, agbófinró ni yín. And I love you as such. Now, I can rest.
Oró lẹ̀dá o, ẹ̀dọ́rọ̀ ìkàlẹ̀ ṣe. Ẹ̀dọ́rọ̀ ìkàlẹ̀ ṣe. Gbogbo ẹ̀yin tẹ̀sára yìí ní kòkó tẹ́ ò jẹ́ àgbàdo omi tó gbó ìkàlẹ̀ ṣe. Igi oko ń jòjò. Agbára tí ṣàn kò lè wẹ̀yìn mọ́. Afẹ́fẹ́ ń fẹ́ lẹ́lẹ́ o. Igi oko ń mú jòjò. Agbára tí ṣàn kò lè wẹ̀yìn mọ́ o. Afẹ́fẹ́ ń fẹ́ lẹ̀lẹ̀, igi oko ń mú jòjò. Bọ́sán bá já, ọ̀run yóò sì dọ̀pá.